Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Verydarklady Zabby Ọ̀gá Ńlá Ìyáláyà Ìjáyà Ìjayà olórúkọ púpọ̀, ààyè ọpẹ́ yọ ṣòyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, láyé ọpẹ́ ló máa fi máa yọ. Èwo mo ní ká jọ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní ló ní pápápá. Àwọn máa ń rán wa létí ní gbogbo ìgbà. Ẹni burúkú ó ti bèèyàn rere jẹ́. Bẹ́ẹ̀ ni, èèyàn burúkú òun ló ba èèyàn rere jẹ́. Ta ló lè finú tọ́? Ẹ mo mọ̀ pé a máa ti rírú, a máa ti bárú ẹ̀ pàdé rí bọ̀, ká lè tún fi máa wò ó pé ṣọ́ra o, tó bá ń bọ̀, yẹ̀ wò dáadáa o, tó bá tiẹ̀ fẹ́ ṣoore, lájú ẹ o, yẹ̀ wò o, ṣé mo lè tú, ṣé mo lè rí, ṣé mo lè fà á, ṣé mo lè gbé sókè, ṣé mo lè gbé sílẹ̀, wàá lè mọ̀. Now, ẹ jẹ́ ká sáré lọ gbá ibi báyìí wọlé. Ọ̀nà ọ̀tọ̀, ọ̀nà àrà ní àwọn nǹkan tí ó jẹ́ wípé òun ni mò ń ṣe nígbà àkọ́kọ́ wípé mo dé orí ayélujára. Lára ẹ̀ la fẹ́ sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ títí òní. Yorùbá ni mí, Yorùbá nìran mi, no going back ni. Ọlọ́run Elédùmarè, ìgbà wo ló máa jẹ́? Mi ò mọ àkókò owó ní, mi ò mọ̀ bọ̀, mo nígbàgbọ́, mo dẹ̀ nírètí tí mo dẹ̀ mọ̀ wípé ìrètí èmi àti yín kò ní pin ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Ẹ jẹ́ kí a bọ́ sí orí ètò ká lè ṣe ní pápápá. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá wa tẹ like, love, share, subscribe. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ bá wa subscribe. Ẹ̀yin tíátíá, ẹ má gbàgbé, ọ̀fẹ́ nígbàlà, ẹ bá wa tẹ like, ẹ bá wa gbọ́ lé like náà, kẹ́dẹ̀ bá wa fi comment náà sílẹ̀. Ó máa ń help àwọn fọ́nrán wa ni, kò sí nǹkan méjì tó ń ṣe, so that YouTube á lè tàrí ẹ̀ síwájú. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni mo wà lórí Facebook, new Facebook page mi ni Verydarklady Zabby. Please, ẹ bá yà bàrà lọ sórí Facebook, ẹ follow mi lórí Facebook. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Let's go there.
People, in today's video, I want to show you how the Nigerian Drug Enforcement Agency, that's the NDLEA, how they discover drugs inside container of Star tomato paste. They saw 20 kilos of this tomato paste containers heading from Nigeria on its way to Dubai, and they intercepted it. I know many of us complain like, some countries are banning Nigerians, are doing this, are doing that. It's because of stupid behaviors of our small minority that is tainting the image of so many people. So today is a reminder again, no, don't do carry carry. Imagine somebody gave you this tomato paste. Now, some of you say, I can check my item, I can check what they give me. Can you check inside this tomato paste that is tomato paste inside? Look at that. Eh? You have been warned though.
Now, dìmídìmí action yìí nínú àwọn gbègbè action. Now, ọkọ àti ìyàwó, ìyàwó àti ọkọ nílùú Nàìjíríà tí ó jẹ́ wípé ibi báyìí náà ti ń pàdé, tàbí èyí tá tiẹ̀ fẹ́ gbéyàwó léyìí ni pé àwọn tó ń múra wọn wá láti Nàìjíríà. Àwọn ìṣẹ̀lẹ̀ wo ló máa ń ṣẹlẹ̀ tó máa ń di wípé ọkọ pè ó pe guards fún ọkọ ẹ̀? Torí yẹn ló ń kọ́ mọ̀. Bóyá nínú 100, bóyá a máa rí ẹyọ kan tó jẹ́ pé obìnrin, ọkùnrin ló pe ọlọ́pàá fún ìyàwó ẹ̀. Mostly 99% obìnrin òun ló máa ń pe ọlọ́pàá fún ọkọ. Ṣé mo sòótọ́? Òótọ́, ẹ jẹ́ ká sòótọ́, ẹ òótọ́, mo ti sòótọ́. Now, àwọn nǹkan wo ló máa ń wà ní ẹ̀yìn nǹkan yìí? Àwọn nǹkan wo ló máa ń fa àwọn nǹkan yẹn? Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu ẹni direct, ẹni tó ṣẹlẹ̀ sí. True life story òun ni eléyìí tí a kò ń ṣe pé ọ̀rọ̀ ẹ pé true life story òun lélẹ̀. Màá fẹ́ kẹ́ bá wa ṣe kí ni, ẹ bá wa pín, ẹ bá wa share ká lè kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Let's go.
In today's video, I want
Oh, sorry, oh, sorry, sorry, sorry.
Sir, I have something to tell you, and the thing that is eating me up.
It's really eating me up. I've checked around. There's nobody to talk to, and I've been following your life.
Okay.
I got married in 2015. Then before then, I was working.
Hold on. Hold on.
Okay, sir.
Okay, continue.
I was working because my parents, I was born in Onitsha. So I was working there. Then I met this guy. He's from Abia State. Then when I met him, although I was working with online, we upload movies online. So when I met him, he was serious. He said he wants to get married. He's an only son and has sisters, that he really wants to get married, that he will be coming down to Nigeria. So we came down.
He'll be coming down to Nigeria. Where was he?
He stays in Belgium. So when he came down, everything was fine. We got married, both court wedding and traditional wedding. So before he left back to Belgium, I was already pregnant. So I gave birth to my daughter on his birthday. That's 21st of August 2016. I gave birth. Then when I gave birth, before he came down, he already put he wanted to bring me to Belgium. He tried, but along the line, I don't know what happened. According to him, that the white woman that gave him the paper removed his address. Thereby, they were now asking him to go back to the country. But he told me that he's going to fight it, that I will come back, I will come and join him there. Before then, he bought things thinking that they will give me visa. But along the line, everything failed. Then his sisters, he has more of female sisters.
What year?
That was in 2017.
What year? Okay.
So his sisters, they started telling him that I'm an Ogbanje girl, that I am secretary to Mami Water, that how can he marry me, that since he married me, that he started having issues, that they want to deport him. So this guy stopped talking to me. He stopped talking to me 2017, 18, 19, 20. I was now devastated. Along the line, I lost that my job that was giving me money. He stopped calling. My daughter never knew her father. Everything fell apart. The sisters, nobody. He will send the sister money to give me. He will send 50,000 to give to me. The sister will collect the lion's share and send 15,000 to me. I was now living with my parents. Everything was just going down before me. Even my health. As I'm talking to you now, I cannot even bend down because I fell down the day I gave birth to my daughter. All these things I was struggling to feed Chizaram, that's her name. So when in 2021, I said, no, I cannot continue like this. I returned the dowry he paid. I immediately returned the dowry. I decided to move on with my life. Even when these things were happening, no man crossed me because where I come from, we respect marriage. I was just facing this battle alone with my parents and siblings standing by me. So 2021, I already returned the money. Then 2-3 months, I was even talking with the sisters. They were telling me that they don't hear from him, that they do not communicate. Even the Ada, she would tell me, oh, that's dog, that I should not worry, that everything will be fine. To the extent that the Ada took our marriage certificate to Belgian embassy in Abuja, that's 2020. While I was still talking to her so that the guy will divorce me at my back. I never knew all these things were happening. And I was still talking with them. She would call me, Chinelo, from that little one I am saving to feed my child, I will give her money or you buy medicine. That's how it is. She will call me, Chinelo, I want to hunt for a job. If you can assist me, let me register. The little one I have, even if I don't have, I will borrow and give to her because I love family. So 2021, when this guy came back, he said he's sorry. Everybody, his friends, they were begging that he wants to continue with me again, that he don't know what happened, that every problem that we had in the marriage is the sisters and the pastors that they communicated, that I should forgive him.
Hold on.
And I looked at him.
Hold on. Hold on. Don't tell me you forgive him.
That because of my daughter, I forgave him. Because of that innocent girl that will run to people and be calling them daddy, I have to forgive him.
Continue. Continue.
I forgive him. When he went to his family, he was angry with the mother and was asking the mother, why did you people collect this dowry? Why did you collect it? Did I tell you people I don't want to continue with her again?
To cut the whole story short, he gave me money to rent apartment in Onitsha there. He furnished the house for me and Chizaram, and the car he left behind. He said, okay, that he's going to try again to bring me. Now he tried France routes, and they refused the visa. They refused giving me the visa too. Then he said, okay, that I'm going to relocate to Lagos, that you come to Lagos so that whenever he's coming to Nigeria, he will not start spending money on flights coming to Onitsha. I said, no problem. When I came to Lagos, it was his immediate elder sister that got the house and he paid. Then I have to carry our properties from Onitsha to Lagos. By then, they've denied the visa. I have to stay with the sister. Everything was fine. Everything was okay. When I said I want to work, he said, no, don't work. I don't want you to work. You have suffered enough to start working now. Don't worry. Let me just take care of you. I said, no, I'm not used to staying and somebody giving me, even though you're my husband, I want to work. The sister pleaded with me. He said, no, don't work. I was just there with my daughter and him and the sister. That's a room and parlor with the sister children. As when he came back to Nigeria, that's 2022, he came down and I was begging him to make peace with the sisters. Yes, you say they are the cause of what happened in our marriage, but you have to forgive them. They are your blood. They are your sisters. He said no, that if he sees his elder sister, he's going to kill her. He's going to do that. I was begging him, even their last born, that he should try and make peace with them. He said no. So 2022, January, he left back to Belgium. That was when my problem started. He went back to Belgium. At my back, he made up with the sisters. They reconciled. He sent them money. Before now and then, he stopped calling my husband. This person is someone that calls me every minute. Sometimes I will get tired of picking his call. But because he's my husband, I will be giving him listening ears. Now, when I call him, he will run to the Ada and tell Ada, please, can you people tell Chinelo to stop calling me? She's monitoring me. She's disturbing my life. I say, how? This wasn't how we started. Now you are complaining to your sister. If I cough, you complain to them. If I shake my head, you will complain to them. I was drastically losing my marriage. He no longer calls us. He stopped sending us money. He stopped taking care of us. If I discuss with him, say, please, let's do this thing like this as a family. He will go and tell the sisters. They will counter it. The sisters will say, no, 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 no. Imagine that 2024, that was 2024, the sisters called me and was like, our brother said that you should stop calling him. I said, why? He's my husband. Why will I stop calling him? Why will you people be interfering like this in this marriage? Can you people stop this? Let me know what is wrong. I did not quarrel with this guy. Nothing. We did not fight. Nothing, nothing. Then last year, 2025, that was in June, he sent me money through his sister, 40,000 naira. I was like, okay, because I don't know how it is for him over there. The 40,000 naira he sent to me, I just said, let me thank him. When I called him, I said, I saw the money you sent through your sister. Thank you. I spoke to your mother. She said she's not feeling fine. By that time, I'm already sensing that something is wrong. I have already started feeling that something is wrong. Then he said, okay, okay. He called the call. I called him back. Are you at work? He said, yes, that is at work. Immediately, I ended the call. The number called me back. Behold, it was a woman. The lady was like, who are you? I said, He said, please talk. Who are you? It's the African lady. If you don't say who you are now, I'll block you. I said, Who did this person that gave you this phone tell you I am? That 2022, I even took him, I had miscarriage. You understand? He said, who did this person tell you I am? He said, Talk, are you a cousin or a niece? You are saying that 40,000 they gave to you is small. Do you know how we are struggling here in Europe? This person is sitting right here. The girl was like, baby, baby, who is this? I said, Jesus, baby again. I said, okay, I am his wife. I'm his wife. The girl was like, wife? Did he tell you he has a daughter? She said, yes. He told me he has a daughter. I said, I'm his wife. My husband was there. They know I'm not married to her. I'm not married to her. I don't know her. This guy denied me. He denied me in front of my daughter because we were lying down on the bed. He denied me. I could not say a word. I was just crying. He said, no, get away. Go and sit down. That's the way he was sounding. I should go. Leave him alone. I should leave him alone. That he's not married to me. Immediately, he called his sister, and the sister confirmed that he was never married to me. I cried.
I cried, I wept. I said, God, why me? Why will I be passing through this thing again? Why this girl? After all my struggles to make things right, I cried, I cried. I wept my tears. I did not say anything again. I will be praying. I will connect to him. He will not, if I write him, he will not reply. If I call him, he will just block me. He blocks me anytime he wants to block me. Anytime he wants to, he will block me and unblock me. Emotionally, he was tormenting me. Then, that November 2025, he called me. He said that he doesn't want to continue with this marriage again, that I should move on with my life, that he has tried to bring me out, it didn't work, that I should go ahead, that the sisters told him that I am following men here in Lagos. A lot of things the sister told him, but you never asked me. And you know me that I'm not a man person. All this men thing, it doesn't freak me. All I want is just to have a united family with you. But now you are listening to people. He didn't ask me. Oh. He just called my father and told my father, how can he be staying there without a woman? That was what he told my father. Even my younger sister, he told my younger sister that he has tried as a man, but it didn't work. That the thing is that the car he left here, that he wants to come and carry the car. I told him that I have sold the car. He said, what? Why will I say that I sell the car? Even though I didn't sell it. I just want to get that his reaction. He said, no, that he's going to come and pick that car, this and that. As I'm talking to you, he don't even know where we are. Even though the house rent was due for rent. Instead of him to give us money, even if it's a room self-contained, let me pay. He sent his sisters with an army to come and carry the car. They were making noise where I was living, telling me that I used a spell on him, that the spell has voice. I never used anything on him. They took the car.
Oh.
They were fighting me. I could not fight because it's only me and Chizara. My daughter was looking at the army man is from their place. I said, why would you people come to my house with a uniform man to come and carry car? You people did not even want us to look for an apartment because you know the house rent is due and what you're after is the car. I just let them carry the car. They went with it. And the guy was now telling me that he's coming back, that you sent the sister to come and carry the property. This is someone that told me that he will never make me cry again. All the promises he made to me was empty. My daughter will cry. Sometimes I don't like, I act strong when she's with me. But I know what I am passing through. I'm going down every day by day. I got married when I was 29 years. Now I am 39. Nothing to hold on to. Nothing. This guy messed me up. He messed me up to the extent that I don't even know what to do again. December time, when his sister died, he stopped calling us. He no longer calls us. He no longer sends us feeding money. The little job I was doing, that's where we stopped sustain from. As I'm talking to you now, I'm homeless because the quick notice they gave to us, I had to shield my daughter. And we are now staying in my girlfriend's place because our school is in that estate here. Nobody. All of them, the sisters, they blocked me, saying that this is how it should be, that they cannot train a guy and another person will come and eat. That they cannot train their brother and another woman will come and take over. Not knowing that I'm not enjoying anything. I was so looking up to God that things will be fine. They don't know how we feed. Nothing. Everything fell apart. All I ever wanted.
Just before you continue, my sister, I'm sorry about your experience. All right? I'm so sorry about your experience. And like I said, no matter how sad a story is, if it comes to my platform, I do make a comment. And this comment is not directed to talk down on you as a guest. I respect my guests very much because it is not easy to summon the courage to come to my platform to speak, especially when you guys know that most of the time I do post highlight.
Yes, sir.
But I will make a comment for others that are listening who don't have the courage to come up to here. I always say this countless times. It is not everybody that deserves to be forgiven.
Mm.
Maybe biblically, forgive that person and move on. But it is not everybody that you need to forget what they did to you. It is not everybody that deserves a second chance.
Because sometimes if you give a second chance, they are coming to finish you completely.
Yeah.
Because if you have moved on from the first time this thing happened, by now you would have been better.
Yeah.
You know, that's my regret.
It is not everybody that deserves a second chance. Sometimes they are asking for second chance to come and finish you completely.
Yeah.
That is number one. And number two, it hurts me when a woman is making a comment and they will say, I was waiting for him to come and pay rent. I was expecting him to pay rent again. A lot of you sisters need to empower yourselves. I know that life happens, but some of you, when you get into marriage, you lose yourself.
Oh.
Or because you want to get married, you lose yourself. When you talked about 40,000 naira, I giggled inside me. 40,000 naira for what? First way the diaspora, all those things. 40,000, what's 40,000 naira go do for a mother and a child? And now when I heard you talk about the fact that he was with another woman and denied you, above all, the sister also confirmed it that he doesn't have a wife.
Yes. Yes. Yes.
I always say these things, my sister, so the ones that are listening to me, the purpose of my program is not just because we want to hear story, but it's just for some people to learn, apply it. If you have or know any woman out there that something similar is about to happen to, you tell them, almost see you, almost see you. It's not fair on you. Like I said, there are three sides of a story: your truth, his truth, and the truth. Whatsoever I'm saying now, I am saying it from your own side of the story. It doesn't mean that I completely believe you.
Yes, sir.
I'm just making a comment from your own side of the story. And if I judge by your own side of the story, the treatment you've received is very, very bad.
Yeah.
So, this person you're staying with, when did you move in with her or to her place?
I moved in there 2 weeks ago.
Okay. So you were not doing all looking for anything to do when you're with this guy.
2 weeks ago. Yeah, I started working, like I said, I started working as a brand ambassador in one mall, the festival mall, that's ShopRite. But, you know, ShopRite closed and I switched to another place. That's where we've been feeding with the money they pay me. That's where I buy food in the house. I sort some bills. That's it.
And I'll tell you another truth. The truth and the problem I have had with people with similar story is that if this same man comes back again, when I go forgive him. There was this girl that came the other day, said the man carry bottle, carry cutlass. We talked it out. She talked, she swear with her life. Under 1 month, under 1 month, she went back to him. Most of these men already know Mumu button.
Oh my God.
They know the Mumu button. I'm not saying you are going to go back, and I'm not going to stop you. I'm just saying, based on my experience, the majority of the women who don't come cry, cry, cry.
Mm-hmm.
The next 3 months, they go block me because they've gone back to the man. Until the man they go do them shaggy. They will come back again. I made a mistake.
I have already moved on because there is the voice note he sent to me that if he comes to Nigeria and he sees me, that you make sure he kills me, that you push me into a moving vehicle and he will go to jail.
Okay.
Now, because of that comment, I don't want to have anything to do with him again.
Do you have evidence of that?
Yes. Yes, it's in my phone.
Have you reported that to the police to protect yourself?
I've already reported to the police at Festa Care. I've already reported and I've called my people because he's now threatening my life.
How old is this guy how old is this guy that we're talking about?
He's 46 years.
46 years.
Yes, sir.
I don't know if I'm going to be posting your story, but what I'm about to say, if he hears this,
I post it because I told him that I am coming online to tell people who he is. He said that if I ever try it, that he will send my nude all over this social media. I said, no problem.
oh my God, are you sending him notes? Like husband and wife.
The nude, yes, he has my nude as my husband.
Oh.
When I never think that he will ever treat me this way again.
Mm.
I never knew he was saving my nude for something else. Sir,
Do you have an evidence of him also saying he's going to broadcast your nudes?
everything is there with me, sir.
Did you take them to the police?
I said, yes, sir.
Okay. Now, one thing is to report threat of life, sorry, a threat of buying, and the other one is to report a threat of private photos. And if you are listening to me, my brother, I want you to know that if anything happens to this woman, the world have had her side of the story. And if we eventually see any of her nude out there, we'll still know that you're the one. And I'm sure for someone like you who live in a Western world, you know the consequences of sending people's private nudes.
Yes, sir.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo fi wá pé a kú ojú ọjọ́ ṣe rí. Now, ẹ jẹ́ ká wá wo fídíò kejì, ká wá wo nǹkan tá fẹ́ gbọ́ yẹn gangan gangan kí kó wá kó ṣẹlẹ̀ nínú fídíò kejì, nǹkan tá fẹ́ sọ, nǹkan tá fẹ́ gbọ́ or opinion títí. Ẹ má gbàgbé láti filẹ̀ nínú comment section. Let's go.
Yorubas, I need you guys to tell Igbos to remain with their husband. A lot of Yorubas here are staying with their husband. Why Igbos, once they land here like bullets, the next thing is to leave their husband. And those of them that did not leave their husband, they will be in their husband's house trying to buy the man. Why? Why? Yorubas are many in this country, but Igbos, they are few. Once they land, they won't like to bring another person in because of their greediness. That's not good.
Children of iniquity, daughter of Zion, source of the valley, my greeting. Now wetin me I hear o. Na im make their husband no dey gree carry them comot for Nigeria. Their husband, you go see am, their husband go dey their side o. If 100% of Igbo men dey outside country, let me na 30 na e go dey there, go there, go come carry their wife. They no dey gree carry their wife o. I hear say wetin their wife do there like this, they don run comot for husband house. Now I got piam piam piam, now I got pio pio pio. They begin dey migiri more outside up and down. They go some go even send their husband to.
Now, opinion titi ẹ̀ òun náà ló sọ yẹn. Bẹ́ẹ̀ ni, opinion titi èmi òun ni wípé tá bá gbọ́ background, tá bá rewind ẹ̀ padà sí ẹ̀yìn, nǹkan tí ẹni nǹkan tó ṣẹlẹ̀ sí tó sọ wípé ó bá òun gbé visa wọlé, visa yẹn wọn ò fún òun ní visa. Ibi tèmi ń lọ nìyẹn. Nínú obìnrin tó jẹ́ pé wọ́n mú wá láti Nàìjíríà, 80% nínú wọn òun ló ń go through bully báyìí láti Nàìjíríà, ló ń go through it, ló ń go through bọ́n ṣe ń maltreat àwọn obìnrin. Ẹni tó sọ wípé ìyàwó, torí pé ẹlòmíì ti rí pé tradition ni, ẹlòmíì ti rí pé òun jogún ẹ̀ lọ́wọ́ bàbá òun ni, ẹlòmíì rí pé bọ́n ṣe ń ṣe ní environment ni, ẹlòmíì rí wípé okay, ó kàn láti wà ní báó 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 báó. Wọ́n tún máa sọ fún ẹ pé tó o bá rójú rere ọkọ ẹ, o ò lè rójú rere Ọlọ́run ẹ. Gbogbo irú àwọn nǹkan yẹn ó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní àwọn ìlú òyìnbó náà. Nísìnyìí, nígbà tí òyìnbó ń ṣe equal right, tí wọ́n jọ mọ̀ wípé bá ṣe bí ẹrú la bọ́mọ, bá ṣe bí ẹrú òun náà la bí ọmọ, ìfẹ́ ló dà wá pọ̀, a máa jọ wá understand ara wa, oníkálukú máa mọ boundary ẹ̀, a máa mọ ibi tá a máa jọ fi sọ̀rọ̀ dé fúnra wa. Ìwọ ò ní bully mi, èmi náà ò ní bully ẹ. Òun ló ń ṣe tó máa fi jẹ́ pọ́n máa extend ẹ̀ sórí àwọn ọmọ wọn. Àyàfi tí àwa náà a máa ń copy àwọn òyìnbó fún àwọn nǹkan kan, àyàfi tá a bá bẹ̀rẹ̀ sí ní mú nǹkan tó dáa lára àwọn òyìnbó náà láti lè copy, láti lè extend, láti lè practice ẹ̀, káwọn ọmọ kan lè bá lọ́wọ́ wa. Èyí tó ń sọ wípé àwọn Yorùbá, because ìwọ jẹ́ ọmọ Ìgbò, ó mọ dáadáa, ó mọ 90% nínú ọmọ Ìgbò. Díẹ̀ ló ọmọ Yorùbá náà ló lè sọ ti Yorùbá ẹgbẹ́ ẹ̀ náà wípé àwọn Yorùbá tán bá ti débí báyìí o, ó lè má pọlọ́pàá fọ́kọ ẹ̀ bọ̀ tán òun pẹ́ dàrú o, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé nǹkan tó bá yẹ pé ó mú ọmọbìnrin yìí wá sílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń rí wípé ó ti di àwọn lọ́kọ, èmi mo tún wá mú ẹ wá pẹ̀lú ọmọ. Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Ojú tó fi ń wo obìnrin yẹn nígbà yẹn tó o mú wá ọ tó maltreat ẹ ní Nàìjíríà yẹn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nígbà tó dé ìlú òyìnbó. Torí gbà tó dé ìlú òyìnbó, ó máa wọ orí social media dáadáa, ó máa ní free wifi tó máa fi máa wo oríṣiríṣi, ò lè dé mọ́lẹ̀ nínú ilé. Bó tiẹ̀ ní kó má ṣiṣẹ́ gan, máa wà nínú ilé, ó máa lọ sórí social media. Bó dẹ̀ lọ síbi iṣẹ́ náà, ó máa meet àwọn èèyàn, ó máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ó máa ní ọ̀rẹ́.
Until ìgbà tí a bá ríra wa gẹ́gẹ́ bí wípé ìyàwó mi lẹ́ni kejì mi, bí wọn náà ṣe feel pains, kó máa rí pé onítọ̀hún yẹn ń feel pains. Bó tó bá bú ẹ, tó bá dùn ẹ́, tí wọn náà máa rí wípé tí n bá bú òun náà, torí pé èèyàn ni, ó máa dùn ún. Kódà gan, ọmọọṣẹ́ gan, ọmọ ọ̀dọ̀ gan pàápàá gan, ó ní ìwọ̀ tó wà láàárín ìwọ àti ọmọọṣẹ́ ẹ tó jẹ́ wípé o ò lè bully ẹ̀, o ò lè sọ̀rọ̀ sí anyhow, torí iṣẹ́ tí wọ́n gbà fún yẹn, o ò lè ṣe é ló ṣe gbà fún. Bó ṣó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ní Áfíríkà? Nílùú òyìnbó níbí báyìí, bóyá o gbà yẹn pé okay, kó wá bẹ́ẹ̀ dáná ní kitchen, or kó wá bẹ́ẹ̀ ṣe nǹkan kan, or kó wá bẹ́ẹ̀ tún lè ṣe, gbogbo ẹ̀ ló ní gbogbo ibi tí ìwọ oníkálukú wà. Bó ti Nàìjíríà ò rí bẹ́ẹ̀, wọ́n máa mú ọmọ míì, wọ́n máa ní ẹ ó tọ̀ sínú ike, ó fẹ́ da ìtọ̀ sínú oúnjẹ ọ̀gá ẹ̀. Ọmọ burú bọ̀, ọ̀gá gangan tó fẹ́ da nǹkan sí gangan, kí ni a mọ̀ gangan tó ṣẹlẹ̀? Ṣé tó onítọ̀hún yẹn tó bá rí nǹkan tó ju bẹ́ẹ̀ lọ, ṣé tó bá filẹ̀, ṣé kò ní ṣe fún ọ̀gá yẹn? A kàn ń sọ̀rọ̀ àwọn ṣàgálà ni wípé àwọn ṣàgálà 18 hours náà fi ń ṣiṣẹ́, tó bá mú wọn dé Arab, tó bá mú wọn délẹ̀ àwọn Lárúbáwá, táwọn Lárúbáwá wọn máa lò wọ́n nílò omi òjò. The same thing ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tiwa gangan náà. Ẹlòmíì gan kò ń ṣe ọmọ kò ń ṣe ọmọ ọ̀dọ̀ ló mú wá fún láti Anambra or whatever, ọmọ ẹ̀gbọ́n tàbí ọmọ àbúrò ẹ̀ ni. Ó ti máa gbàgbé pé ẹyin ló ń bọ̀ wá di àkùkọ, ó ti máa gbàgbé pé ọmọdé ló ń bọ̀ wá dàgbà. Bó ṣe máa treat ẹ̀, ó máa maltreat ẹ̀ tó tún máa jẹ́ pé ọmọ tiẹ̀ wà ń bẹ̀. Ìyẹn ni Yorùbá máa ń sọ pé má fi ọmọ kẹ́ ọmọ. Àwọn kan wà tó máa fi kẹ́ ọmọ pa. Bẹ́ẹ̀ náà ló ṣe wá jẹ́. Tá bá tún ti wá jáde ní ọ̀dọ̀ àwọn ìyá kan tó ń believe wípé ọmọ wọn ọkùnrin, òun gangan ni diamond, òun ni gold, òun ni precious, òun ni everything. Ìyàwó tó bá wá fẹ́ ọmọ yẹn, òun láti máa kó ìgbẹ́ ẹ̀ díẹ̀ jẹ ni. Torí ẹ̀, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, òun ló ń common nílùú òyìnbó. 80% ẹ̀ la ṣe máa rí pé wọ́n gbéra wọn lọ sí court, wọ́n ṣe kinní kan kinní kan, ó da ẹrù ẹ̀ bọ́ síta. Ẹlòmíì wà, oró inú eéwo tó wà ní ara ẹ̀ tí ọkùnrin yẹn tó ti dá sí ní ara kó tó mú kúrò ní Áfíríkà, òun ló máa wá fún un ní punishment ẹ̀ tó bá dé ìlú òyìnbó. Ẹlòmíì dẹ̀ wà dẹ̀rẹ̀, èmi rí kan, family yẹn, ọmọ Ìgbò náà ni wọ́n, ọmọ méje lọmọbìnrin ẹ mọ̀ pé wọ́n máa ń bímọ gan. Ọmọ méje ni ọmọbìnrin yìí ló bí fún ọ̀gbẹ́ni tá à ń sọ yìí. Kò tiẹ̀ wá jẹ́ kó ṣiṣẹ́ wà nílé, but at the end of the day, ọmọbìnrin yẹn ó padà sá lọ ni. Ó padà sá lọ ni. Torí pé kí ni? Tradition, nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílé yẹn, òun ló máa gbé délùú òyìnbó. Wọ́n dẹ̀ máa dúró lórí ipá àtúrẹ̀ mi mo mú ẹ wá, bóyá ìyá ẹ̀ kún lówó tàbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. But báwo la ṣe máa ń feel? Báwo la ṣe máa ń feel? Ọkùnrin tó máa ń maltreat obìnrin náà wà tó rude, tó ṣe nǹkan kan, bọ́ ó common sí ọkùnrin àti ní pé ọkọ lówó orí aya, ọkọ olówó orí aya yẹn, ọkùnrin mi ò mọ àlà, ó fi rẹpa ní, kò tiẹ̀ wo wípé ìyá ọmọ mi ni, kò wo wípé bí èèyàn bíi tèmi ni, ó máa fi rẹpa débi wípé bó máa ṣe maltreat ìyàwó tó ń gun orí ẹ̀. In short, ẹni ọmọ olóṣó tó lọ gbé ìta gan kò lè ṣe bẹ́ẹ̀. 80% irú wọn tó bá dé ìlú òyìnbó, tó bá wá di pọ́n yàwọ́, ìgbà yẹn la máa ṣe pọ́n pọlọ́pàá fọ́kọ ẹ̀, wàhálà ṣẹlẹ̀, tóbìnrin yẹn náà wọ́n máa rí sọ. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi o. Bọ̀ ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ẹ̀yin ọkùnrin, ẹ take it easy pẹ̀lú wa. Ní àkótó ẹ̀ ń bẹ̀ ni wípé a lè ní ẹni tó ti bímọ sí Nàìjíríà kó má lọ mú ìyàwó tó bímọ fún wa. Tó bá dẹ̀ fẹ́ fílẹ̀ ní Nàìjíríà náà, it's left to you. Bó tọkùnrin tó wà nílùú òyìnbó, àwọn náà ṣe fẹ́ ni tán jọ wà nílùú òyìnbó. Ó ní reason pọ̀ ń bẹ́ẹ̀. Bìkan ọkùnrin tó wà nílùú òyìnbó, Tó bá fẹ́ obìnrin tó wà, wọ́n ti jọ wà nínú system. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ mi, ṣé gbọ́, ṣé ọ̀rọ̀ yẹn ṣó make sense, ṣó ń correspond? Wọ́n jọ wà nínú system, wọ́n ti jọ mọ wípé okay, ìwọ ò lè ṣe bí báyìí, ò lè ṣe bí báyìí, ò lè ṣe kinní kan. Ìyẹn ló máa fi pè ìyàwó tó wà nílùú, ẹni tó wá pàdé nínú òyìnbó, pé kó wà submissive. Ìwọ fẹ́ kéèyàn kan wà submissive fún ẹ, ṣé ìwọ wà submissive fóbìnrin yẹn? Ṣé ó yẹ ká jọ wà submissive fúnra wa ni? Ó yẹ ká jọ respect ara wa, ká jọ pọ́nra wa lé, ká jọ ríra wa bí ẹnì kejì, ká ríra wa bí ọ̀rẹ́, bí àbúrò, bí ẹ̀gbọ́n àtàbúrò. Òun ni love máa ṣe máa flow. Mo láì má jọmọ tó o bí wọn lẹ́ni tí ò bá lè rọ́jú má bímọ ọ̀sìn. Ìwọ tó o bá lè lámúmọ́ra, má fẹ́ yàwó ọ̀sìn. Ìwọ tó bá tètè lámúmọ́ra náà, má fẹ́ ọkùnrin ìsìn. Torí gba ayé bàbá wa táwa lọ ń wò lẹ́yìn yẹn wípé ẹ wọ́n ti jókòó, wọ́n ti bomi ìfọwọ́ wá, wọ́n ti bomi ìfọwọ́, ẹlòmíì gan lè kúnlẹ̀ gan kọ́kọ́ ẹ jẹun lórí ẹ̀. Tó báyìí ló ń fi yẹn sínú brain ẹ, ó máa di bachelor ní bachelor. Ìyá ń dágbé obìnrin dẹ̀rẹ̀, ó wà òkè ju bàbá ń dágbé ọkùnrin lọ. That's a fact nìyẹn. Àyàfi ká jọ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ra wa, ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀rẹ́, bí ẹ̀gbọ́n àtàbúrò, bí everything. Love la pera wa, àpera ẹ̀gbọ́n àtàbúrò gan. Ẹ̀gbọ́n tọ̀bí àbúrò ẹ̀, ó lè treat ẹ̀ bó ṣe ń treat ìyàwó ẹ̀. Why tó yẹ kó rí bẹ́ẹ̀? Why? Àbúrò ẹ̀ tán jọ bí yín, tẹjọjọ́ mọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, tó já ọyàn tàbí wọ́n máa ní tí òun ló mọ ọyàn tó ń ṣàgbọ́, ó ní bí Yorùbá báyìí máa ń sọ, tó jẹ́ pé òun náà bílé ẹ gangan, ìgbà tó mú yàn tọ̀hún ló gbé. Bó ṣe máa tí ẹlòmíì wà, ó máa pọ́n àbúrò ẹ̀ yẹn lé, ìyàwó ẹ̀ tó gbé sínú ilé tó tún máa bímọ fún ẹ, ọmọ olóríire, ọmọ alálùbáríkà tó máa bí fún ẹ, á wá di ẹni ìdọ̀tí, á dẹni tó máa wọ́nlẹ̀, ẹni tó máa bá sọ̀rọ̀ anyhow, ẹni tó jẹ́ pé òun kàn lè ṣe anything tó òun fún. Náà mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé àkókò ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, a máa ń pé gbọ́n ni. Mo mọ̀ pé ìta ṣe lọ́jọ́ títí òní, yálà kó jẹ́ pé àwọn ti ní irú eléyìí dẹ́ ṣẹlẹ̀ sáwọn lágbájá o, àbí irú eléyìí ṣẹlẹ̀ sábẹ̀dò, irú gbogbo ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wọn báyé máa pọ́nra wa lé. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa pọ́nlé tí ò ní fún ẹ lápọ́nlé. Bẹ́ẹ̀ kò sí bó ṣe lè ya wèrè tó, kò sí. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ yẹn, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ṣe pàtàkì, a máa máa rí ìyàtọ̀, a máa máa rí ìyípadà. Now, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin ni mo máa máa rí, èmi náà lẹ máa máa bá. Wọn ò ní fi èèyàn kankan wa ṣàwátì, àní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. No going back ni o. Ìgbà wo ló máa jẹ́? Mi ò mọ àkókò wo ni, mi ò mọ̀ bọ́ kí ni mo mọ̀. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ àṣẹ̀dá, á ṣe é ṣe. God bless you. Ire o, one love, peace for now.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Verydarklady Zabby Oganla TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Oganla TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Verydarklady Oganla TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.